Ṣé tí bá ṣe lè fún ọ sọ wá lè wọ̀ ni?
Ó léèwọ̀, bẹ́ẹ̀ mo wí, èèwọ̀ ni wọ́n sì ní pẹ̀lú. Kí ló tí òfin léèwọ̀? Sẹ́yìn ilẹ̀ múra yín ni àbí fá ló mú yín kẹ́ tètè jẹ́wọ́ ní ìsìn ká gbọ́? Bẹ́ẹ̀ bá sì mọ̀, ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Torí kí ilé dolórí lóde ilẹ̀ yìí ló gbé ń gbà fún yín o. Bẹ́ẹ̀ mo wí, n ò ti torí elédùn àgbà fún yín. Torí pé mo nírètí pé mi náà dolórí lẹ́yìn.
Ẹ pa kékeré kẹ́nu wọn, ẹ parọ́ gidigba tí mẹ́mẹ́, ẹ pọ̀nyún nú, ẹ pàṣẹ dì í, ẹ pera yín, ẹ pera yín. Ah!
Ẹ ní kúre.
Wọ́n ti jí mi lọ́mọ gbé o. Wọ́n sì ní kílẹ̀ yín ẹlẹ́yẹ tẹ́ ẹ lọ́mọ ó sè. Wọ́n ti sẹ́ mi lẹ́yìn. Wọ́n ní kójú lè ti ẹ̀yìn tí mo fẹ̀yìntì. Wọ́n ní kílẹ̀ yín ẹlẹ́yẹ ó sè.
Coming soon on Okiki Premium TV.